Happy Sunday o. Ẹ̀yin tèmi ìyá gbogbo, happy Sunday. Ẹ kú ìsinmi èní, ẹ kú ìsinmi. Ọ̀rọ̀ ìyànjú tí a kàn máa gbé yẹ̀wò lónìí náà ni ọ̀rọ̀ lérí àwọn èèyàn mi kan tí wọ́n gbé ọ̀rọ̀ ìgbé ayé wọn kan wá sí orí ètò ìyá gbogbo, tí wọ́n fẹ́ kí a fún wọn ní àmọ̀ràn. Ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo, happy Sunday. Ẹ kú ìsinmi èní, happy Sunday. Àwọn tèmi tí wọ́n gbé ètò ìgbésí ayé wọn wá sí ètò orí ìyá gbogbo fún àmọ̀ràn ní ti kásà ní boyfriend and girlfriend, ọ̀rẹ́ ọkùnrin àti ọ̀rẹ́ obìnrin. Wọ́n pàdé ara wọn nílùú òyìnbó ńbí. Pípàdé tán pàdé ara wọn nílùú òyìnbó, wọ́n ṣètò pé wọ́n jọ máa máa gbé pẹ̀lú tọkọ àti ìyàwó. Wọ́n sì jọ ń gbé. Ṣùgbọ́n later ọkùnrin sọ fún arábìnrin pé òun máa fẹ́ arábìnrin. Arábìnrin sì gbà, wọ́n sì jọ ń gbé. Arábìnrin wá bí ọ̀ràn ìránṣẹ́kùnrin léèrè nígbà tí ó yá pé ọmọ mélòó ló ti ní? Ó lọ́mọ kan ṣoṣo lòún ti ní sí Nàìjíríà. Wọ́n sì bẹ̀rẹ̀ àníyàn wọn lọ. Arábìnrin yìí lòun ti fi ọkàn sí pé ọmọ kan ṣoṣo ni àwọn jọ ní. So ibi tí a ti ń bẹ̀rẹ̀ àníyàn lọ, arábìnrin ti fi gbogbo ọ̀rọ̀ ètò láti lè gbàwé, láti lè ní ìwé ìgbélú torí arákùnrin yìí kò ní ìwé ìgbélú. Nígbà tí ó wá yá, arákùnrin yìí ní láti rí mọ̀ pé gbogbo ọwọ́ tí ń wọwọ́, ẹsẹ̀ tí ń wẹsẹ̀ ní ètò ìgbélú, ìwé ìgbélú. Ó ṣẹ̀ wá sọ fún arábìnrin yìí pé tó, ó mọ̀ pé òun nífẹ̀ẹ́ gan gidi, òun ò dẹ̀ fẹ́ tàn ẹ́. Òun ti tàn ẹ́, òun ti parọ́ síwájú. Òun sì fẹ́ kí o mọ̀ pé òun nífẹ̀ẹ́ ní pé ọmọ mẹ́ta lòun ní sí Nàìjíríà. Òun sì ní ìyàwó sí Nàìjíríà. Arábìnrin yìí wá gbé ètò yìí wá sórí ètò ìyá gbogbo ní pé ká fún àwọn ní àmọ̀ràn. Ṣé kí òun sì dúró ti arákùnrin yìí ni àbí kó òun gba ọ̀nà tòun lọ? Arábìnrin yìí sì ní àgbà ti dé. Ọjọ́ orí arábìnrin yìí ti wọ 40 ọdún ó dín mẹ́rin, 36 years. Ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo. Tí ẹ bá ní nǹkan kan tí ẹ fẹ́ bá wa sọ, ẹ lè type ẹ̀ sórí ètò ìyá gbogbo. Ṣé kí arábìnrin yìí sì dúró síbẹ̀ ni àbí kó lọ wọ́kọ tiẹ̀ síwájú? Gbogbo àmọ̀ràn ẹ mọ̀, èmi náà ti sọ tèmi, ṣùgbọ́n ó tún kan tiyín náà tẹ máa bá wa dá sí. Àmọ̀ràn tèmi kàn fún wọn ni pé ìfẹ́ là kọjá òfin. Tó bá sì nífẹ̀ẹ́ arákùnrin yìí, kó sì jọ máa kán kó dúró síbẹ̀. Nísìnyí ó ti mọ̀ wípé olórogún, wípé ó ní ìyàwó sí Nàìjíríà. Ó sì, and then bó ti ṣe tètè sọ fún ẹ lásìkò yìí, ó sì dára. Kò tí ì pẹ́ jù. Nísìnyí ọkàn á ti wà ńbẹ̀ wípé kó dúró kóun náà bí ọmọ tiẹ̀. Ìlú òyìnbó dẹ̀ lẹ́jọ́ wà. Ọmọ tiẹ̀ á wà ní òyìnbó ńbí. Ṣùgbọ́n ìwọ ti mọ̀ pé o ti ní orogún. Ó dẹ̀ ti mọ̀ pé kò sí pé ẹ lè jọ máa doubt pé ṣé o tún fẹ́ fi mí lẹ̀ ni me and my husband. Wà á ti mọ̀ pé olórogún ni ìwọ náà fẹ́. Bí mo ṣe fún arábìnrin yìí ní àmọ̀ràn nìyẹn. Ẹni tí ó bá sì ní àmọ̀ràn wípé ó sì dáa tó sì sọ fún lásìkò yìí. Tọmọbìnrin yìí ò bá wá nífẹ̀ẹ́ sí láti sọ pé òun fẹ́ dúró, á tètè wá, á ti ṣe ara ẹ̀. A sì tún fún ní àmọ̀ràn, ẹnìkan tún gbé àmọ̀ràn wá pé ọ̀rọ̀ ìlú òyìnbó yìí, àwọn small boy náà ò ṣe bẹ́ẹ̀ pọ̀. Gbogbo àwọn tó wá láti Nàìjíríà yìí, nǹkan tí lọ́mọ kan, ọmọ méjì, ọmọ mẹ́ta. Ìmí nínú àwọn ìránṣẹ́kùnrin wọ̀nyí pàápàá ló jẹ́ pé ìyàwó wọn ló máa gbé wọn wọlé sí ìlú òyìnbó pé ṣáà lọ kó lọ lówó wá, kó tiẹ̀ káwọn lè ríbi jẹun, kó lọ hustle, kó lọ make owó wá. Báwo ló ṣe máa wá gbàgbé ẹni àárọ̀ tó kọ́kọ́ bímọ mẹ́ta? So ẹni bá di pé ó bá jàm wọn tó bá fẹ́ wọn, kó má fi pé bóyá o ti rí ọkọ pé èmi nìkan ni me and my husband. Irọ́, kó ti mọ̀ pé o ti wọ polygamy house nìyẹn. Àmọ̀ràn tá a fún ọmọbìnrin yìí ó pọ̀ lóríṣiríṣi. Lásìkò yìí tí ó bá rí mọ̀ pé kò tẹ́ òun lọ́rùn àárọ̀ nìyí, ó lè tètè lọ wọ́kọ tiẹ̀. Kó má di ọjọ́ alẹ́ pé à báwo ló ń ṣe rìn. Ṣùgbọ́n sìn ó ti mọ̀. Ṣùgbọ́n àmọ̀ràn ìyá gbogbo ni pé tí ìfẹ́ bá wà ńbẹ̀, kó dúró, kó tọ́jú ọmọkùnrin, kó náà tọ́jú ara rẹ̀, kó sì máa ṣayé ẹ̀ lọ ní bíbà. Tó bá dẹ̀ jẹ́ pé ọkọ máa jẹ́ kí ìyáálé ilé náà mọ̀, káwọn méjèèjì ó jọ mọ́ra wọn. Àwọn bàbá wa ṣà ń ṣe bẹ́ẹ̀ láyé ọjọ́ kìíní ọjọ́, oníyàwó mẹ́ta, mẹ́rin, márùn-ún. Tá sì mọ́ra wọn nínú agboolé. Èyí tèmi lórí ètò ìyá gbogbo kò ì tán síbẹ̀ o. Tẹ bá ní àmọ̀ràn tẹ fẹ́ fún wa, ẹ pè sórí ètò ìyá gbogbo Sórí Facebook wọn tàbí lórí YouTube wọn. Ẹ bá mi máa subscribe sórí YouTube mi. Ẹ ṣé ẹ̀yin tèmi ìyá gbogbo. Gbogbo ìpolówó ọjà wa tá a máa ń ṣe lọ́sọ̀ọ̀sẹ̀. Ẹ̀yin tèmi, J2 Motor wà ńbẹ̀ fún yín sẹpẹ́. Bẹ́ẹ̀ fẹ́ gbé taxi ni o. Bẹ́ẹ̀ fẹ́ lọ sí gbogbo ibi tó bá wù yín láàárín Nàìjíríà ni o. Mọ́tò wà fún yín tí ò dẹ̀ ṣe àwọn alágbèédá, kì í ṣe àwọn alágbèépà. Ẹ pé J2 Motor taxi yín, taxi tó yẹ pé Bálé Láyọ̀ ní +2348144777888 ní mọ́tò J2, ní nọ́mbà J2 Motor. My director Fẹ́mi Jẹ́jẹ́, Bálé Láyọ̀ lọkọ̀ wọn. Ẹ ṣé ẹ̀yin tèmi. Tí ẹ bá dẹ̀ jẹ́ pé ẹ fẹ́ lọ sí Nàìjíríà tẹ ní ìdí hòtẹ́ẹ̀lì tó gbajúgbajà, tó jẹ́ pé Títí Concept, tó jẹ́ pé ẹ máa máa lúwẹ̀ẹ́ ńbẹ̀ ni, Títí Concept Hotel wà fún yín ní sẹpẹ́. Ọ̀nà Ìjú Agége ní hòtẹ́ẹ̀lì yìí wà. 48 minutes ní sí airport àti sí ilé ibi hòtẹ́ẹ̀lì yìí wà. Á sì tọ́jú yín. Tẹ́ ẹ bá fẹ́ kán fún ẹ lọ sọ́tẹ́ẹ̀lì, ẹ pè nọ́mbà yìí +2348185, no, +234, sorry o, 8165852507. Ẹ pè nọ́mbà yìí, àwọn tó wà ní ilé iṣẹ́ náà wọ́n á tọ́ yín sọ́nà bẹ́ẹ̀ ṣe máa débẹ̀. Ẹ ṣé ẹ̀yin tèmi. Tẹ́ bá sì fẹ́ ra mọ́tò, tẹ́ fẹ́ load mọ́tò, tàbí ẹ ń wá ilẹ̀ tẹ́ máa já ẹrù yín sí ní sẹpẹ́, ó wà ní ọ̀dọ̀ Totland Global Auto ní ọ̀nà Ògèrè ní ilẹ̀ yìí wà. Ẹ park mọ́tò yín sórí ilẹ̀, tàbí ẹ fẹ́ rent ilẹ̀ fún ìgbà díẹ̀, fún ọdún kan, ọdún 2, ó wà fún yín sẹpẹ́. Ẹ kàn sí ìyá gbogbo lórí ètò mi, àádarí yín bẹ́ẹ̀ ṣe máa rí àwọn director wa tó wà ní in charge ilẹ̀ yìí, Totland Global Auto. Ẹ ṣé ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo. Babson Bone wà fún yín sẹpẹ́ o. Ẹ fẹ́ to ara ni, ẹ fẹ́ to body ni, ẹ fẹ́ kí gbogbo ara yín ó jọ̀lọ̀ ni. Babson Bone wà fún yín. +234 ní nọ́mbà wọn, 8037223851. Wọ́n á tọ́jú yín. Tẹ́ ẹ sì fẹ́ ra mọ́tò náà ní Japan, tẹ́ ẹ fẹ́ lo mọ́tò àwọn Europe, Roland Ige wà ń bẹ̀. Orúkọ iléeṣẹ́ wọn ní Budget Global Limited. Bẹ́ẹ̀ bá bá wọn náà dòwò pọ̀, ẹ lè kábàámọ̀. Ẹ bá ti pè wọ́n tẹ́ fẹ́ bá wọn dòwò pọ̀, ẹ jẹ́ kí ìyá gbogbo mọ̀ sí kó máa lọ bẹ́ẹ̀ ni. +818503637 3437 ní nọ́mbà Budget Global. Ẹ ṣé ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo. Ètò ìpara tó gbajúgbajà tí ìyá gbogbo fi ń para, tó sì jẹ́ pé a fẹ́ kẹ́ ẹ gbabẹ̀, òun náà ni Pamela cream. Tẹ́ bá lo Pamela cream 24 hours, lókùnrin lóbìnrin ló lò ó, kò ń bóra o. Ara yín máa máa dán ni. Ẹ dẹ̀ máa wẹ dúdú yín máa wà bẹ́ẹ̀, pupa yín náà máa wà bẹ́ẹ̀. Ẹ ní gìràn. Àṣírí ẹwà ìyá gbogbo tó fi ń para ní ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo. Dúdú ń lò ó, pupa ń lò ó, ẹ kàn wọ́n máa dán ni. Ara yín dẹ̀ máa wà bẹ́ẹ̀. Ẹ ṣé ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo. Bẹ́ẹ̀ náà ni ẹ fẹ́, bóyá ẹ fẹ́ ṣègbéyàwó ni o, tàbí ẹ fẹ́ sọmọ lórúkọ. Àwọn tèmi tó ń ta aṣọ òkè wà, aṣọ ìbílẹ̀. Ẹ kàn sí Alhaja ní Mọ́tàláì tó jẹ́ pé Director of Program Worldwide OPU. Ẹ kàn sí lórí ètò ìyá gbogbo. Ẹ bẹ́ẹ̀ kàn sí mi, màá bá yín pè wọ́n. Ẹ fẹ́ ṣègbéyàwó ní ọjọ́ ìbí ni o, kó máa lọ bẹ́ẹ̀ ni. Àwọn náà ń tà, wọ́n ń rà. Bẹ́ẹ̀ náà ni tí ẹ fẹ́ ṣe party tàbí ẹ fẹ́ ṣe ìṣílé. So kò sí wàhálà fún yín láti lè ra aṣọ òkè ìbílẹ̀ tiwantiwa. Ẹ ṣé o ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo. Ẹ kú sí mi èní o. Bí ọ̀rọ̀ tí arábìnrin yìí ṣe rí nìyẹn o. Àmọ̀ràn tiwa léèní, ẹni tó bá lámọ̀ràn kó tó bá wa fún wọn o. Ṣùgbọ́n àwa fún wọn lámọ̀ràn pé kán ní sùúrù. Ìfẹ́ bá dẹ̀ ti wà, gbogbo gbogbo lè máa ní. Tó bá ti nífẹ̀ẹ́ arákùnrin yìí, kó jókòó síbẹ̀, kó náà bí tiẹ̀ síbẹ̀. Ṣùgbọ́n kó ti mọ̀ pé ilé orogún lòun lọ. Ó ṣe pé bóyá báwo ló tún ṣe jẹ́, báwo lòun ṣe rìn, ó ti mọ̀ láàárọ̀. Kì í ṣe pé ó dọjú alẹ́ ló ṣẹ̀ ń pariwo. So ẹ̀yin tèmi lórí ètò ìyá gbogbo, ẹ kú sí mi èní o. Happy Sunday ẹ̀yin tèmi. Happy Sunday o. Ẹ ṣé o. Gbogbo ẹ̀yin tèmi ìyá gbogbo, ẹ máa subscribe sórí ètò ìyá gbogbo. Aago 6 ìrọ̀lẹ́ ní ọjọ́jọ́ ìsinmi ni ìyá gbogbo máa ń wá sórí ètò. Ẹ máa bá mi subscribe sórí ètò yìí. Ẹ máa bá mi wá sórí YouTube mi, kẹ́ máa bá mi subscribe sí. Ẹ̀yin olólùfẹ́ mi, kó máa lọ bẹ́ẹ̀ o. Happy Sunday ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi.
Gbogbo ẹ̀yin oníyàwó ọlọ́jọ́ ìbí, happy birthday o. Pàápàá Prince Ọláwálé Àkànbí, I think it's Àkànbí, yes, 7/7, àwọn ọlọ́jọ́ ìbí èní nìyẹn. Bẹ́ẹ̀ náà ni Tolúlọpẹ́ Mákindé ní Amsterdam, ọlọ́jọ́ ìbí náà làwọn náà, happy birthday. Bẹ́ẹ̀ náà ni Ọládélé Débọ̀, àwọn tiwa, àwọn in-law mi nìyẹn, àwọn in-law ìyá gbogbo TV, happy birthday. Àwọn ọmọ onípolé of Ìpolé, happy birthday o, Ọládélé Débọ̀. Ẹ kú sí mi èní, ẹ̀yin tèmi, gbogbo ẹ̀yin ọlọ́jọ́ ìbí tẹ́ sọjọ́ ìbí July, happy birthday, happy birthday to you, happy birthday to you, happy birthday to you. Gbogbo ẹ̀yin tèmi tèmi ya gbogbo, happy birthday to you. Mo fi àsìkò yìí mo fi kí gbogbo yín, happy birthday o, happy birthday, happy birthday, ẹ̀yin tèmi, ẹ̀yin tèmi gbogbo. Ẹ ṣé gan, a kú sí mi èní o, bye.